Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ dákun, ẹ bá mi gbórin ewì ọ̀tẹ̀ yìí kó dọ́dọ̀ Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, kó tó bọ́ sórí. Bó wù yín, ẹ fetí ọ̀tẹ̀ gbọ́ àhóhó híhí iṣẹ́ Olúwa rán mi, ó di dandan ká jẹ fọ́mọ adarí oorun. Kílẹ̀ Yorùbá ó lè nítumọ̀, ká mọra wa lọ́kàn lèmi gbé dání. Èmi jù ọ́, ìwọ ojú mi kò lè gbé wa débi àrùn rè. Àjànàkú, ká tó rẹ́ni jẹ lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra Yorùbá, ó tó fẹ́ ni a fi jóyè láti kọ́kọ́ mọ̀túmọ̀ oyè ọ̀hún dénúdénú. Honorary title kọ́, orúkọ táwọn ajínigbé ń gbọ́ mórílégbó tí wọ́n ń na pápá bora ní í ṣe. Ipò jagunjagun tó lọ́lá jùlọ fáwọn akíkanjú arógunmọ́sá ẹ̀dá ló jẹ́. Bá ààrẹ ni ó tẹ́rí sí i, kò gbọ́dọ̀ kẹsẹ̀ bódò tán kó tún wá mọ́ kígbe òtútù. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Àwọn agbẹ́bọyọ́rùn aláyà bíi kìnìún sáwọn ní ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò láti pilẹ̀ṣẹ̀ wá, bẹ̀rẹ̀ látòrí Kọ́kọ́rọ́ Gàngán of Ìwòyè tó fi dórí Ọ̀yápọ̀tẹ̀ of Ìwòyè, Ọ̀yà bí of Àjàṣẹ́, Adẹ́ta of Jábàtà, Òkú Jábàtà, tó fi dórí Àfọ̀njá nílọrin, Tóyè jẹ́ tó Gbómọ̀ṣọ́ ńkọ́, Ẹ̀dùn of Gbógun, Amẹ́pò of Abẹ́mọ, Kúrúnmí níjàyè, Òjó Aburúmákù, ọmọ tóyè jẹ́ Ògbómọ̀ṣọ́, akíkanjú akọgun ni wọ́n ṣe. Látòòsà nìbàdàn, Ládòkè Akíntọ́lá, ogun Ìgbòsóhun ní bàbá gbà lọ. Ẹ̀mùké Abíọ́lá kásìmáwò tí sọmọ bíbí Elizabeth Agbòǹgbò Àkàlà ògbẹ́yìn. Àyàn ó ti yá, ẹ wá gbọ́ o. Ẹ̀mùké Abíọ́lá ló joyè ọ̀hún gbẹ̀yìn kó tó bọ́ sọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani. Ẹ̀mí ara rẹ̀ ló sì fi lélẹ̀ lórí ìbò June 12. Ìtàn ò lè gbàgbé wọn títí ayé kẹrin kése. Ìka tó tọ́ símú la fi romú ló dífá fún pa ibiribi níwà ìṣọ̀kan pẹ̀lú àṣà gbígbé lárugẹ sóhun la rí ń gbà yẹn lára Ìbà Gani Adams tí wọ́n ní kó wá dádé ọlọ́ba. Só wá yẹ kógun ajínigbé ó ṣẹ́yọ, kó lórí ogun ó wá kẹ́yìn ogun? Mò ń béèrè ọ̀rọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Olórí ogun ò gbúdọ̀ kẹ́yìn ogun, bẹ́ẹ̀ ni olórí àká ò gbọ́dọ̀ kó àká gbó. Bẹ̀rẹ̀ látòrí Kọ́kọ́rọ́ Gàngán tó fi dórí àwọn ààrẹ tó kù, fúnra lára wọn ni wọ́n síwájú ogun nígbà ayé wọn. Kọ́mọ aládé oní síkírọ́rìtì mẹ́ta mẹ́rin kò di bàjẹ́ níwọ̀n ìgbà tó bá ṣe pé ẹ̀yà pẹ̀lú ìṣọ̀kan ni wọ́n gbé dání o, kò bá àdì. À ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́ o, ìjà ìlara ò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ yé pọ́nrọ́ léwé fún wa, èpè àólẹ̀kọ́ lógun tí ń jà wá. Ṣe bá ìrìn pé ejò nìyà tí ń jolúfà nígbó, bọ́káyanu dẹdẹ tó jò látẹ̀lé, tọwọ́ rú ń wọ́ rúru bọ̀ lẹ́yìn, tí paramọ́lẹ̀ òjà rí mú mi. Ta ló lè ṣenú tandi sọ́pọ̀ ejò nígbó? Ẹgbọ́n náà, ta lẹni tó fẹ́ẹ́ fi kú sára rin ni? Bí ààrẹ ń lọ lápá ọ̀tún tó lóyè Sunday ń bọ̀ lápá òsì, kí làwọn Fúlàní fẹ́ jẹ yó, àyàfi tí wọ́n bá fẹ́ fara gbọ́ta. Ọ̀rọ̀ ipò àgbà kọ́ lóhun tá a nílò lásìkò tá a wà yìí. Bọ́mọ aládé ó ti ṣe bọ́ lọ́wọ́ ogun ajínigbé, ó tóun àpérò. Ìbà Gani Adams, ọ̀jọ̀gbọ́n lẹ jẹ́ o, sóun ló mẹ́mi Àjànàkú kọ́ lẹ́tà orin ewì ránṣẹ́. Ẹni tí ò dá sọ fún ni òsì tó pe ní lápá. Ẹ sọ fáwọn ajá tí ń gbó lórí ayélujára, kóbìnrin ó réjò kó pa, kọkùnrin ó réjò kó pa, kéjò sátì má buni jẹ kó lọ ni. Ètò ààbò ilẹ̀ wa ló yẹ kó kàn wá gbọ̀ngbọ̀n. Káwọn ajá tí ń gbó lórí ayélujára ó folóyè Sunday sílẹ̀. Bàbá wa Ìbà Gani Adams, àsìkò ti tó o. Ẹgbẹ́ gbádà kalẹ̀, ẹgbẹ́ wo ogun wọ̀, kẹ́ ẹ bọ́ máa aládé wọgbó ti Fúlàní. Bẹ́ẹ̀ yẹ ò bá fẹ́ yẹ níran mẹ́bójú ọ̀run tó gbẹ ẹyẹ fò láì farakanra. Kíru ẹkùn ó ṣe tiẹ̀, káwọn OPC ó dìde ràn wá lọ́wọ́. Ẹyẹ tako ẹni tí ń ṣe wá lóore, ẹyẹ náà ká àléébù.
Ìgbà míì tí mo bá wo ìwà ọmọ Yorùbá, màá sì mí kanlẹ̀ ní tẹ̀dùntẹ̀dùn. Ọ̀pọ̀ ló ní content creator ní olóyè Sunday Igboho, lẹ́ni tó fi comfort zone ẹ̀ sílẹ̀ tó wá ń gbọ́ tàwọn ọmọ aládé. Kò gbowó, kò gbóbi o, síbẹ̀ àwọn ọlọ́tẹ̀ ò jẹ́ orí mú mi. Tí ò bá ṣe pẹ́ni tólúwa ọba ti sàlẹ́sà látọ̀run pẹ̀lú gbogbo ohun tójú ẹ̀ rí lórí ọ̀rọ̀ ọmọ aládé láwọn aláìmoore ẹ̀dá nígbà ayé ṣé bàbá ṣerú èyí tó tọ́ lẹ́ni tí dá sọ́rọ̀ ọmọ Yorùbá. Tó bá ṣe pé mi ni, tó sì ṣe pé ìwọ tó ń gbọ́ mi ni, ìwọ̀nba níta pẹ́pẹ́ ń gbèjà ẹ̀yìn mọ́. Anyway, tókìtì ọ̀gán bá ti jìn, orí ara rẹ̀ náà ní í jìn lé lórí. Képè kó padà sí gbogbo orí elépè pátápátá, gbogbo ẹni tó bá ti ń ro bí ro olóyè Mọ́jàsọ́lá.
Wọ́n kò tiwọn náà nù.
Ẹ ti ẹ̀dùn ó ná, ṣé ẹ lérò kólóyè Mọ́jàsọ́lá lọ́mọ tí ń bẹ nínú akóló Fúlàní kọ́? Tẹ̀bí tará olóyè Sunday Igboho sí lákòlò ajínigbé, ara abiyamọ ló ta bàbá oníbàbá. Kéèyàn ó fàáfin ẹ̀ sílẹ̀ kó mú orílẹ̀ gbó. Tẹ́ ẹ sì tún ń pẹ̀ gan ẹ̀, iṣẹ́ ọmọ aládé jọ mí lójú o, ó ká mi lára. Owó kọ́ ló ní ẹ mú wá, bẹ́ẹ̀ ni kò ní ẹ móbì wá tó fi nínú gbóyà o. Ẹ̀yin ọmọ ogun, ẹ kẹ́rù sọ́kọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìyàlẹ́nu ní jẹ́ tí mo bá ráwọn tí ń sọ wóróworó tí wọ́n ń ṣe lára Ìgbòho Òòṣà, bàbá Dámilọ́lá Mọ́jàsọ́lá pa àti ẹ̀rẹ́ ni tí ń jà fẹ́tọ̀ ọmọ Yorùbá nírú àkókò yìí, ó tọ́ka gbégbá ọpẹ́ níwájú ọba tó dá wa. Àtìgbà tó lóye Sunday sì ti jáde, ṣe é gbọ́ kí wọ́n dún pínpín kẹ́kẹ́ ti pa má tí òru àwọn wèrè lẹ́nu, wọn ò dún pínpín mọ́. Àtìgbà tí Mọ́jàsọ́lá owó bàbá Dámilọ́lá sì ti kán wọnú igbó tó dogun oníworo sí woro, ṣe é gbọ́ káwọn Fúlàní ó tún kí ọmọ Yorùbá mọ́lẹ̀? Mò ń béèrè ọ̀rọ̀. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dákun, ẹ ránṣẹ́ sáwọn jagunjagun méjèèjì. Bí ṣèjà ní ń bẹ láàrin wọn, ẹni kí wọn ó jẹ̀bù rẹ̀. Àṣeyọrí làwa ń fẹ́ lórí àwọn ẹ̀mí aláìṣẹ̀ táwọn ajínigbé kó wọgbó lọ. Àṣeyọrí olókan ò sí. Bẹ́ẹ̀ bá ń jowú ara yín látòní dọ̀la, kò mọ́gbọ́n wá. Adániwáyé sá ti dá wa. Ẹ dákun, ẹ yé bá kádàrá jà. Ẹ gbọ́ náà o, kí láǹfààní ogunlọ́gọ̀ ọmọ ogun tá a ní tógun dé tí wọn ò dún pínpín? Àwọn ajínigbé tí ń bá wa jà kò mọ ọmọ ogun OPC yàtọ̀ sírù ẹkùn. Ẹni èjì wọn rí sá lèjì wọn pa. Ogun abẹ́lé à ń gbalẹ́gbalẹ̀ kọ́ lógun Fúlàní. Ogun tó ṣetán àti lọ́mọ onílé sígbó tí ó fẹ̀mí wọn ṣòfò là ń sọ̀rọ̀. Àyìn ayélayé Látòòsà, Ààrẹ Ọ̀nà Kakanfò, ikú tí ń pani tárùn ò gbọ́dọ̀ dún pínpín. Àwọn tó yẹ ó síwájú ogun fún wa doni kọ́ńtẹ̀ẹ̀tì kalẹ̀. Orí ayélujára ni wọ́n ti ń jagun ẹnu. Ọ̀tọ̀ làwọn ọmọ Fúlàní atátàntótó tí wọn ò gbọ́njúmọ̀ ìyá tó bí wọn lọ́mọ tí ń sọ̀rọ̀ sí Gbòòsà. Bàbá Dámilọ́lá, orí yín ò gbé, àyà yín ò gbà, òròmọdìyẹ ò màsà. Lọ́gán tó bá fojú kan wòdì, ṣé kí n má parọ́, yóò gbagiri lé. Ibà Gani Adams, ọ̀pá tí wọ́n gbélé ọ lọ́wọ́, ọ̀pá ogun ni, kì í ṣe ti ceremonial staff rárá. Akíntọ́lá sì fi jagun ní títí dojú ikú. Gbogbo ayé pátá ní rántí akọni. Ààrẹ kì í gbénú ẹ́stéètì, inú igbó láàrẹ Ọ̀nà Kakanfò ń gbé. Inú igbó tí wọ́n ń gbé ni wọ́n sì ti ránṣẹ́ sọ́ba aládé láti gba ìwáṣẹ̀. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì ńlẹ̀mí ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé bẹ̀: 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjọ̀nù akéwì táyé ń wí. Àgbọn olóko sanimi, bàbá tí sojú alábòsí kásá ń gbòà.